Gba àbọ̀dé mọ́ mi. Ìmọ́lẹ̀ mi rẹ̀ ọ́, kó má ṣe tọ́jú mi kú. Àtùpà mi kágbádì ayé má ṣe bò ó mọ́lẹ̀ o. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé ọmọ tọrọ. Yàmí yàbí àwòrán mi, kó má ṣe ṣe kú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn alákejì ní ìdajì ọ̀nà Ọlọ́run mi yé ọmọ tọrọ. Àwòrán mi, kó má ṣe ṣe kú pa mí. Kó má ṣe ní mí lára. Yàmí yàbí mi. Àti yàbí ọmọ lọ́jọ́ tá a bọ́ mọ́. Èé ṣe, èé ṣe. Àwòrán mi, kó má ṣe ṣe kú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn alákejì nídàjì ọ̀nà. Ọlọ́run mi yé gbà mí o. Bàbá ṣọ́ mi, ilẹ̀ ń rọ́. Bàbá gbé mi níjà, káyé má ṣe dẹ̀pọ̀ sálà mi. Bí mo yan bímọ rẹ̀, mo ti gbára mi wá bá ọ. Yàmí yàbí láyé, ẹlẹ́dàá mi yé o, mo bẹ̀bẹ̀ fún. Àwòrán mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ kó má ṣe ṣe kú pa mí. Àdìmúlà ọba yìí, yàmí yàbí mi, Ọlọ́run mi yé o, mo ìwọ mo mọ bí mo ti yàn án láyé. Àwòrán mi, yàmí yàbí tó fẹ́ la ìrìn àjò mi rú o. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé o, tọrọ. Bó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni, dáríjì mí mo tún bá. Kára má ṣe ní mí, kára kò tún mí láyé òye. Kẹ́gbín kúrò lọ́nà mi, ìwọ nìkan ló lè ṣe yìí fún mi. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé o, mo tọrọ. Àwòrán mi, yàmí yàbí ó má ṣe ṣe kú pa mí. Kọ́nà mi má ṣe dàrú lójijì. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé o, mo tọrọ. Yọbí kúrò lọ́nà mi. Àwòrán mi, yàmí yàbí ó má ṣe ṣe kú pa mí. Yàmí yàbí, yàmí yàbí o. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé o, mo tọrọ. Àwòrán mi, ó má ṣe ṣe kú pa mí. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé o, mo tọrọ. Àwòrán mi.
Màámi, màámi, kí ló dé tẹ́ ṣe eléyìí fún mi? Kí ló ṣẹlẹ̀ kẹ́ tó ṣe nǹkan tó tó báyìí? Ṣé ìdílé Ọlọ́run tó dá mi ni? Ṣé mọ nǹkan tí mo kọ́ ni? Kí ló dé kẹ́ tó ṣòkò?
Wo arákùnrin, ọjọ́ fi gbogbo àròyé tó ń ṣe ńlẹ̀, àròyé ọmọkájọ, bí bẹ́ẹ̀ kọ́ òkú lẹ́lẹ́jà ń tà lọ fẹ́ fọ̀rọ̀ yá rẹ̀ ṣe.
Wọ́mi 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 wọ́mi, ikú rẹ̀ dẹ́dẹ̀ bàbà dẹ́dẹ̀ ló ń yẹ ẹ̀ka yìí, ó bá kú tó jáfara. Wàá rúbọ ni o, wàá ṣe tuntun ni.
Ètùtù tá a sì ṣe ọ̀hún, ìwọ ló ṣe, kì í ṣe nǹkan táwọn ọbọ̀ ṣe, torí ìwọ ló bí, ìwọ ló dẹ̀jẹ̀ sí lójú, ìwọ ló gbọ́dọ̀ ṣe.
Ètùtù?
Bẹ́ẹ̀ ni.
Èmi ṣe tutù torí ìyá ẹ̀, àbí mo ti ṣe ni?
Ọjọ́ wá gbẹ́kú ìyá rẹ lọ. Ó tiẹ̀ ti dá báyìí. Ó ní kò sọ ọ̀yàrá náà, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì. Má bá ń jà wọn olówó ẹbọ ńlẹ̀ orógbó ni ọmúwọ́ ṣọ̀gbọ́n ìjọ òbí yóò.
I think you should reconsider this decision. Grandma's intention was noble.
Noble? Did you say noble? Jọ, kí ló ń noble nínú nǹkan tó ṣe?
Yes, nǹkan tá à ń try láti sọ ni wípé, ok, àmọ̀ kan ti ṣe àṣetán ṣe, but at the same time, nǹkan rẹ̀ náà wá fún ẹ náà ṣe ṣe.
Wọ́n wá rí fún mi.
Yes.
And torí ìlọsíwájú títí ẹ náà ṣe ṣe, she did all that because of you.
Ṣé èèyàn mọ̀ wípé nǹkan tó ṣe, nǹkan tó worst ni?
Wọ́n lọ ṣoògùn owó fún mi. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ṣoògùn owó fún tó bá jẹ́, Ọlọ́run ti kọ́ pé ó máa lówó ni? Ẹ mọ̀ àbí? Ta ló mọ̀ bóyá nǹkan tó ṣe ló ń dá ìmọ̀ye nǹkan tó ń dálẹ̀ sínú ilé? Ṣe bẹ́yìn méjèèjì lẹ wà nulẹ̀? Ojoojúmọ́ kọ́ ni dókítà sọ pé kò sẹ́ni kankan tí nǹkan ṣe. Ṣé a mọ̀ bóyá nǹkan tó ṣe ló dá gbogbo yẹn lẹ̀? Ẹ wá ń bá mi sọ pé ọ̀rọ̀ ọmọ náà ṣe, ọ̀rọ̀ ọmọ wò? Àjò kí náà ṣe.
Èmi kò fẹ́ kó ro nǹkan tí àwọn èèyàn máa máa sọ ni. Then a lè fi wọ́n lẹ̀ síbẹ̀ yẹn.
I don't care. Nǹkan tó bá wu àwọn èèyàn, òun ni kó sọ.
Kò sí bó ṣe lè burú tó, ìyá èèyàn ni ìyá èèyàn máa máa jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Please. Ibi tó máa wà náà wà yẹn.
Kémi máa ṣe bá wọn bí ọ̀dájú ọmọ. Ọmọ tá fi mí sùn lóde.
Àǹtí mi.
Dẹ̀wé èké lé mi lórí.
Ẹ kúkú máa rí mi.
Fàánú mi sí wọn lójú.
Mo ní kí n béèrè ni pé báwo ló ṣe wá yanjú ọ̀rọ̀ àǹtí mi sí báyìí?
Àǹtí yín?
Bẹ́ẹ̀ni.
Èmi ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àǹtí yín o.
Jayọ̀lá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Báwo ni mo yẹn ń sọ̀rọ̀ báwo? Ah, ṣé ẹ̀yin ò mọ nǹkan táǹtí yín ṣe fún mi ni? No, ṣé ẹ mọ nǹkan tí màámi ṣe fún mi ni? Màámi sọ mí dẹni yẹ̀yẹ́ lójú gbogbo èèyàn. Kò síbi tí wọ́n lè rìn sí mọ́. Ẹ wá ń sọ fún mi pé báwo ni mo ṣe ń sọ̀rọ̀ àǹtí yín.
Jayé, tí mo bá ní pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí pé kò yé mi, irọ́ tó jìnnà sóòótọ́ ni, irọ́ paraku ni mò ń pa. Gbogbo ẹ̀ ló yé mi. Àmọ́ ìyá ẹni nìyá ẹni. Tá bá tún wá ní káwọ́ Jayé, torí tiẹ̀ làǹtí mi ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Mi ò rán wọn ṣẹ́. Àǹtí mi, ta ló rán wọn ṣẹ́? How could she play God on my destiny? No, ṣáwọn Ọlọ́run ni? Creator fọlọ́run lẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe fún ayé mi. Àìwò, please, I'm done talking. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ lórí wọn mọ́. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run.
Jayé, má bínú ọkọ mi. Ṣó mọ̀ wípé bá a ṣe lè lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́, bẹ́ẹ̀ náà là ṣe lè tàyà ẹni dànù. Tó bá wá ní pé kò wò ó dẹ̀ wo wàhálà àǹtí mi lórí ẹ̀ Jayé, kò wo má sùn, má wò ó torí kò bá jẹ́ èèyàn láyé. Ọkọ mi, dáríjì ẹ̀gbọ́n mi nítorí Ọlọ́run. Àbí ó ti gbàgbé ni?
Nígbẹ̀yìngbẹ́yín ni mo mọ̀ pé tOlúwa láṣẹ. Alpha àti Omega, adániwáyé mo gbà fún ọ. Nígbẹ̀yìngbẹ́yín ni mo mọ̀ pé tOlúwa láṣẹ. Alpha àti Omega, adániwáyé mo gbà fún ọ.
Ah, o ṣeun.
Ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ àfi sùúrù.
Ẹ rọra àwọ̀, ẹ rọra.
Ó ṣe àbúrò mi.
Àǹtí mi, ṣé máa kúkú sùn bíbá ẹ̀? Ah, kò sí yí mọ́tò ń títì mọ́.
Má jẹ́ a sùn, jẹ́ a máa lọlé. Bó jẹ́ ká rìn, à ń rìn. Àti wípé Jayé ń lọ iléèwé lọ́la. Jẹ́ a máa lọ, á fẹsẹ̀ rìn. Ó ṣeun.
Ẹ ṣáà rọra jẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí mi, ẹ pẹ̀lẹ́.
Sí ní bù mí jẹ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Ó ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ni ò ní ṣe wọ́n lẹ́sẹ̀? Àjàlá tá nù. Ṣebí wàhálà ẹ̀ náà ni.
Mọ́mí, kí ni mo ṣe?
Kí ló ṣe, Jayé? Ibi tára ẹ ò yá tá à ń gbé ẹ káàkiri ní machine tẹ̀ wọ́n lẹ́sẹ̀. Ló tẹ̀ wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀ ló jẹ́ kán rí báyìí. Ṣáà fún wọn lára balẹ̀ tó dúbọ́ ṣe jẹ́ ìyá tiẹ̀ lọ́jẹ̀gbọ́n tèmi náà.
Ẹ pẹ̀lẹ́, tí n bá ti dàgbà, màá ra mọ́tò tó tóbi gan fún yín.
O ṣé ọkọ mi, o ṣé. Ọlọ́run á kúkú bá mi wò ẹ́.
Àmín.
Gbogbo èròǹgbà ẹ sí dáadáa, Ọlọ́run á fi àmì sí.
Àmín.
O ṣeun.
Jayé, ṣé ìwà ní ra mọ́tò fẹ́mi?
Ah ah.
Màá ra mọ́tò fún ẹ̀yin náà, kò ní tó títí mọ́mì mi ṣá.
Bẹ́ẹ̀ni. Á ra mọ́tò fẹ́yìn náà, já lọlé.
Ìwọ ló mọ̀. Ṣáà jẹ́ ń pa yín lẹ́sẹ̀. Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n mi.
O ṣeun.
Àǹtí mi,
Ẹ kí yèyé ọmọ.
ṣé torí wọ́n jìyà lórí mi, òun ni màámi ṣe ṣèkà fún mi?
No, àbí ẹ̀yin ò mọ̀ pé kà ni màámi ṣe fún mi ni? Ẹ lè dá mi lóhùn.
Kó bá ráyé gbé, kó bá jẹ́ èèyàn náà ni.
Kémi bá ráyé gbé kí n bá jẹ́yàn. Àwọn lọ́lọ́run, wọ́n mọ nǹkan tádẹ́dà kọ fún mi.
Yọlá.
Àbáwọn ò mọ̀ pé ẹni tán bá ṣoògùn owó fún tó jẹ́, wọn ò mọ̀ pa tí kọ́pù máa lówó ni. Àǹtí mi, kò sí nǹkan kan tí mo máa ṣe sórí ọ̀rọ̀ màámi. Ó pè mí kí màámi jẹra kan kú síbi tán wà yẹn
Kémi máa ṣe bá
ju kí n ṣe nǹkan kan lọ.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ yàtọ̀ sí tó ti ṣẹlẹ̀.
Ọ̀dájú ọmọ tá fi mí sùn lóde.
Oh! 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 Ẹbí olùkóso. Ẹbí olùkóso. Ayára náà. Iwájú mi, bàtà iwájú mi, bọ́wọ́ tẹsẹ̀, bọ́wọ́ tó lọ́rùn. Yé! Bọ́wọ́ lọ́rùn. Oh! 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 Wọ́n ń gbọ́dọ̀ ṣà kò mú fún. Wọ́n ní. Wá bomi, wá bomi ní kòkó yìí kó pàjá lára gẹ́gẹ́ bí ọmọ síjà ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ṣe ilé ẹ̀kọ́ yìí ìwà súgì.
Ǹjẹ́ ọ̀nà ọkọ mi tó máa gbọ̀n bíi tẹ́tí ìlú. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ọ̀ gbọ́dọ̀ fọ́, ọ̀ gbọ́dọ̀ fọ́. Wo irú tó ṣẹlẹ̀ yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Bó ṣe wá ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ tètè ṣe tutù, ẹ gbọ́dọ̀ tètè lọ wá àwọn ètùtù kíákíá báyìí ni, kò gbọ́dọ̀ pẹ́ táàfin rẹ̀ ní ọmọkùnrin.
Ìyàwó, wá lọ́jà, wá lọ́jà, wá lọ́ra nǹkan ẹ̀rọ wa, ẹ̀rọ ní kò sọ tí wọ́n kúrò bẹ́ẹ̀. Wá gbọ́dọ̀ tó sọ̀rọ̀ odò tó sàn tó sàn tó sàn, wá bu yẹpẹ lé dání, wá bù sínú báwọn àgbé wa kíá kíá kíá.
Ẹ má bínú mọ́, ẹ jọ̀ọ́, kí làwọn nǹkan ètùtù tí máa rà?
Kò le rárá. Bó o bá ti dọ́dọ̀ àwọn tí ń ta tewétegbò, kó o ní ẹ̀rọ olúkòso kò ní kí wọ́n tà fún ọ, yóò ti yé wọn kíákíá.
Mi mọ ibi kọ́kọ́ bọ́ ni mo ti lè rí.
Wọ́n ní ọlọ́jà ọjà.
Yes. Kí ni mò ń rí?
Lẹ́ kúrìn káàbọ̀, ó kú ewu odò láì farakó mi.
Arákùnrin yìí bọ́mi.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ẹ̀kọ́
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó tún ṣubú, ẹ jọ̀ọ́.
Yóò bù ú, kò sí nǹkan kan tí ó ṣe mọ́, fọkàn rẹ balẹ̀. Ọyá wa bù kíákíákíá.
Oh God. Báwo ni ẹ? Mo ti dé ìta látẹ̀kan náà, kí ló tún jẹ́ kó pẹ́?
Má bínú.
Ẹ̀rẹ́ lọ.
Ṣé ọkọ mi. Gbogbo nǹkan tó fẹ́ jẹ pátápátá ni bàbá ti pèsè sínú ẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé kí n jẹ́ kó make sure pé o jẹ́ kí ní ìlú òru, o dẹ̀ jẹ́ ní àárọ̀ kùtùkùtù àì.
Òru àtàárọ̀.
Bẹ́ẹ̀ ni, kó dẹ̀ máa gbàdúrà sí gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá náà ni kò sọ síbẹ̀ pé ó dá wọn lójú pé everything ló máa wá sí ìmúṣẹ.
Iṣẹ́ mo máa bọ́ sí mi lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Contract máa jẹ́ tèmi.
Dáadáa.
Kókó nǹkan tí mo fi ń ṣe nìyẹn o.
Ṣé o jẹ́rìí mi ni? Bàbá tó gbé kinní lé mi lọ́wọ́, mo jẹ́rìí ẹ̀ gidigidi ni.
Ìwọ náà ló máa bá mi gbé dání torí ìwọ ló máa jí mi lálẹ́, ìwọ náà ló máa jí mi láàárọ̀.
Báwo rẹ̀ jẹ́ kí n lọ kí ìpele fara mi. Jẹ́ lọ tọ́jú ẹ̀sìn mi kan pamọ́. Tẹ̀ ti dá báyìí, Ọlọ́run ti ṣe o.
Obìnrin olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ nígbà míì téèyàn bá ṣàgbákò wọn. Olùnira ni wọ́n o.
Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé ọmọ tọrọ.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́, ọ̀gá. Jayéọlá, kí ló kí ló ṣe tó ń dánwò yìí? Jayéọlá.
Èmi ọmọ ọ̀dọ́, kí ló ṣẹlẹ̀ náà? First was Italy.
Olè, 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 olè.
Now ọmọ ọ̀dọ́. Oh my God. Wọ́n ṣe wíwọ̀n epo ní àbá ìrówó rà? Jaiye. Ìbògò.
Ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ọ̀rọ̀ Jayé yìí ti fẹ́ máa sún mi o. Kí ló ṣe tó ń hùwà báyìí?
Ìyáálé mi, tára ilé ẹni bá ń jẹ kòkòrò búburú tí a bá sọ fún irú rẹ̀ ní jẹ́ ká sùn lóru. Iṣẹ́ ti rí, ó dàbí wípé ejò náwó nú nínú ọ̀rọ̀ Jayé yìí o.
Èmi náà ń rò bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá mi, alábìrán bí oníṣẹ̀lẹ̀ lórí ọmọ mi o, alábìrán bí oníṣẹ̀lẹ̀ lórí ọmọ mi.
Nǹkan ó ṣe. Ta ló sọ fún yín pé nǹkan ò ní ṣe? Ẹ mọ̀ wípé èyí tí wọ́n ń ṣe lóró, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe lọ́pa. Béèyàn bá ṣe lọ́pa, pápáyàn. Kí lẹ̀ ń sọ tí ó dùn? Ó lè fa àkúfà láàrin ẹbí yín pàápàá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bàbá, ẹ ṣàánú mi, kò sí wájú, kò sí lẹ́yìn.
Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Ta ló bá yín gbà lérò? Abẹ́ẹ̀bọ́, bàbá aláwo wo ló ṣerú sẹ́wọ̀n fọmọkùnrin lórí páwọn owó iná? Kí ló lè tó bẹ́ẹ̀? Ìkà lónítọ̀hún bí n bá wò dáadáa. Ọmọ sí o, ọmọ sí o. Bí ó bá sí pé mo nírú rẹ̀, n ò sì fẹ́ kó ṣòfò mọ́ yín lọ. Àmọ́ bó ṣe wà yìí, àtẹ̀yìn náà ẹ jò láàrin ọjà, lẹ́mọ̀ọ́jó, ẹ̀mọ́ jàgínní yòdò lẹ́mọ̀ọ́jó. Àwọn èèyàn máa wá pariwo ha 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 ha, òun ni ó padà tú òun lẹ̀ tẹ́mi rẹ̀ òfin ní ṣòfò tí òfin ní kú. Wọ́n jò láàrin ọjà ni o, arákùnrin.
Ok, wọ́n máa jójó yẹn. Tó bá ti jẹ́ yẹn ló máa jẹ́ kí solution wá.
Àṣẹ òbí ni mo rò. Ká ní kò ń ṣe àṣẹ òbí, mi ní tẹ̀lé yín wá síbí débi tí màá fi wà lórí ìjókòó tí wọ́n máa sọ fún mi pé èmi á lọ sáàrin ọjà, màá ṣán bàǹtẹ́, màá wá máa jó láàrin ọjà èmi.
O ò ní ṣe kínú oníwọ̀ ò lè jó, kò ní jó. Ẹjọ́ má jòwó tó bá péjọ 7 kó tó gbé burú gàjà, ọ̀ ní jó. Òjò tó ṣe wípé láì rílù tó a máa jó tó kò mọ́lẹ̀.
Jaiye, are you ready to dance? Wọ́n ní ijó ni solution ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Jaiye, torí Ọlọ́run ṣàánú gbogbo ẹbí, ìwọ nìkan là ń wò lójú.
Èmi àti ẹ ló la máa jọ jójó, kò ní ju 5 minutes lọ.
Màámi, ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ mọ́.
Thank you.
Màá tún máa rí i.
Ọmọ tá fi mí sùn lóde tẹ̀wé èké lẹ́mi.
This is huge. Ó pọ̀ o.
Àánú mi sí wọn lójú.
Anyway, bóyá kí wà àti màmá padà lọ síbẹ̀, kí wọ́n wá option míì fún yín. Ah, ilé ti pọ̀ jù.
Àwọn fúnra ara wọn náà mọ ibi tán tọ́jú bọ̀, àwọn náà wà wàkúwà ìrìkúrì tán dẹ̀ rí, àwọn fúnra ara wọn náà máa fèsì ẹ̀. Kò sí nǹkan kan tí mo fẹ́ padà lọ síbẹ̀.
Jaiye, calm down. Eh? Ṣé o wá fẹ́ dá wọn dá ni? Inú òfin pé kò dáadáa wọn. Ọ̀rọ̀ ọmọ náà ló ṣe náà.
Ṣé bí nǹkan tí wọ́n sọ ni péjọ tó bá ti bí ọmọ, ibi ọmọ láti wọlé, wọ́n sọ pé wọ́n fi bí ọmọ, wọ́n fi bí ṣòwò owó Fèmí. Ṣé wọ́n máa mọ iye nǹkan tí mò ń fè? Ṣé wọ́n mọ nǹkan tí ibi gangan pè wá tó pè wá Fèmí ni? Ṣé wọ́n máa mọ iye nǹkan tá ti góòtù torí gbogbo nǹkan tó dálẹ̀?
Kèlò kó gbọ́ kókó ṣì dànù jọ, mo sọ fún ẹ pé mi ò rí ẹ tẹ́lẹ̀. What's all this? Ṣé mi fẹ́ máa mú ṣe yẹn? Question tí mo bí ẹ lè rí o dáhùn, ó ń dọ̀bálẹ̀. Kí ló wá ṣe ń bí?
Mo ní kí wá bá yín ṣeré náà ni sà. Àti vacate ni sà, mo dẹ̀ ní kí wá kí yín ni sà. Mo dẹ̀ ti miss ìyàwó yín náà, so mo wá ní kí wá bá wọn ṣeré.
Bó ṣe ń kà bẹ̀rẹ̀ kó jáde. Ìwọ miss ìyàwó tèmi. So ó sọ fún mi sí pé o fẹ́ wà lọ́dọ̀ mi fúngbà díẹ̀ àbí? Ọ̀dọ̀ màmá dọ̀ọ̀sì ẹ, òun ló ṣe ń bọ̀ mi. Ó yá, máa lọ, máa lọ, padà sọ́dọ̀ mọ́mì. O ò lè dúró lọ́dọ̀ mi o.
Ẹ sà, mo ti miss yín sà, ẹ má yẹ kí n ṣe bẹ́ẹ̀.
Tí màmá bá béèrè, kó sọ pé mo lé ẹ dànù. Gbà. Sọ fún mọ́mì pé mo ti lé ẹ padà.
Bọ̀dá mi máa ń lé mi ní ẹ sà.
Gbígbàgẹ́ gbígbàgẹ́ jọ. Gbàgẹ́.
Màá tún yọjú sí
Ó lọ mọ bí ẹ̀dá rẹ̀. Ó dà bá ọ̀gá rẹ̀ bẹ́ẹ̀ni.
Bàbá ọkọ mi.
Mo ránṣẹ́ ni, máa lọ, máa lọ fún ẹ. Mo ń lọ oníranù ni.
Ok, ẹ má pẹ́ dé.
Gbé báyìí. Pẹ̀lẹ́ bíbí. Báwo ni? Mo rán lọ síbi kan ní ìjà yìí. Báwo ni?
I'm fine, I'm fine. Ọkọ mi.
Ló ṣẹlẹ̀?
Inú mi kàn ṣáà ń dùn ni.
Kí ló ṣẹlẹ̀?
Ah, nǹkan ayọ̀ ló ṣẹlẹ̀ lẹ́nu.
Kí ni?
Good news, ọkọ mi. Wọ́n jẹ́ kó yé mi wípé mọ́mí Jaiye Ọba àti Jaiye Ọba fúnra rẹ̀, wọ́n ní kán bọ́ sínú ọjà kan lọ máa jó tí wọ́n bá fẹ́ kí ọ̀rọ̀ wọn níyànjú.
So sọ mọ́mí Jaiye Ọba.
Bẹ́ẹ̀ ni, àti Jaiye Ọba fúnra rẹ̀, Kọ́ lọ jó tí wọ́n fẹ́ kọ́rọ̀ wọn níyanjú gangan.
Kọ́ lọ máa jó. Mo sọ bẹ́ẹ̀.
Kò sọ, kò sọ.
Mo ní Ṣàngó Olúkòso. Akata yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu kò ní fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Báwo lára yín? Ilé ń kọ́ àlàáfíà. Rónkẹ́, mọ́mí ṣẹ̀ṣẹ̀ ń jẹun àárọ̀ níwòyí ni.
Látijọ́ tètè wá rí by last, mo lè ka oyè ìgbà tí mọ́mí ti jẹun nulẹ̀. Mọ́mí kàn ń ronú ni.
Mọ́mí, mọ́mí, kí ló tẹ̀ jẹun? Ẹ́ ọkùnrin ni wọ́n fi ń gbé títa mọ́mí. Ok, ẹ Rónkẹ́, jọ̀ọ́ fún mi ní time dẹ̀ máa pè padà ṣùgbọ́n. Mọ́mí, mọ́mí, kí ló tẹ̀ jẹun? Mo mọ nǹkan tẹ̀ ń rò ó. Bọ́ tí ẹ bá jẹun sìn, báwo lẹ fẹ́ ṣe gbogbo nǹkan tí wọ́n ní kẹ́ ṣe? Ẹ́ báwo lẹ fẹ́ lókun láti ṣe gbogbo ẹ̀?
Tí n bá jẹun, tí Jayé kọ̀, tí ò ṣe nǹkan tán ni kò ṣe nǹkan. Ẹ bá mi bẹ̀ Jayé. Ẹni kó dáríjì mí, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ bá ń bẹ̀ ẹ́.
Mọ́mí, ibi tẹ́ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Mo fi ń dá yín lójú sí pé tí n bá padà sílẹ̀, máa pe ìyáálé mi, èmi pẹ̀lú wọn, à bá wọn sọ. Mo tẹ̀ gbà ládùúgbà pé bàbá ṣe ń tẹ̀ mọ́ wọn létí títí, wọ́n á gbọ́ sí wa lẹ́nu lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Ọmọ á gbọ́ràn sẹ́yìn náà lẹ́nu. Iṣu ọmọ á jiná fún yín jẹ o.
Ẹ máa jẹun yẹn sí, ẹ kúkú.
As it is now, bí situation ṣe rí, kí ló rò pé a lè ṣe?
Ṣé rí, ńṣe ni kẹ́ ẹ bá mi bá Jayé sọ̀rọ̀, ẹ bá mi bọ́mọ mi sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tán ní ká ṣe yẹn kó jẹ́ ká ṣe é, kí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí kó wá bí wọ́ sí, kó wá bí wọ̀ sí i.
Ṣé kò jù bẹ́ẹ̀ yẹn lọ?
Bẹ́ẹ̀ni.
Kó ṣe tutù àbí?
Bẹ́ẹ̀ni.
Mi ní sọ fún mi ní bá sọ àtọ máa ọ̀ da ẹ̀ ní táìmù tí n bá ń bá sọ ló máa mọ̀ pé àbúrò bàbá òun ló ń bọ̀ ń sọ̀rọ̀. Àsìkò tí mo máa ṣe ló ìdá mi rè máa pàṣẹ fún mi. Jayé.
Jayé. Daddy, tá a bá sọ abẹ̀bẹ̀ sókè ní gbangba, ẹ̀yin àgbà náà ti sọ pé ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
Òwe Yorùbá ni lóòótọ́. Ṣé pé ò ní ṣe?
Mi ò lè ṣe tuntun kankan.
Jayéọlá, abiyamọ gidi nìyá tó bí ẹ lọ́mọ. Gbogbo eré tó dẹ̀ ń sá káàkiri, ọ̀rọ̀ ọmọ ló ń ṣe o.
Ọ̀rọ̀ ọmọ wo? Daddy, nǹkan tó ń bí mi nínú everybody kankan sọ nìyẹn.
Ni pé
Ọ̀rọ̀ ọmọ kí náà ṣe torí mi? Ọ̀rọ̀ ọmọ ló jẹ́ kán lọ ṣe adúrú nǹkan tó ń ṣe torí tèmi. Ah, èmi ò ṣe tuntun o.
Ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó wà lórí bẹ́ẹ̀dì lọ́sípítù táwọn kan dẹ̀ ń sáré kiri nítorí ẹ̀ kó lè mọ́yì torí bẹ́ẹ̀dì ojú kan ṣo lòún wà. Bí bẹ́ẹ̀ kọ́, ìwọ ló ní ṣe tutù. Ah, tọ́ dẹ̀ jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan ní tó kójọ yìí ó máa parun ní lójú ayé ẹ̀ tó ò bá ṣe tutù yìí. Wọ́n ní kódà if care is not taken, ikú ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí.
Daddy, kí n kú ó pè mí. Bẹ́ẹ̀ ni, Daddy, tí n bá ṣe ètùtù eléyìí tán, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo mọ̀ tán tó máa ní kí n wá ṣe?
Ìwọ prefer kú, ìwọ prefer kú. Jayé, mo ń bá ẹ sọ̀rọ̀ lójú padà sí mi, fún mi lésì. Ìwọ ló prefer kú.
Ẹ wò Daddy, ikú ló máa gbẹ̀yìn kó wa wá. Tó bá jẹ́ kú náà ni ẹ jẹ́ kí n kú.
Sọlọ́rọ̀ kan ṣá, o fẹ́ stubborn délẹ̀.
Àbí?
Kémi máa ṣe bá wọn bí.
Jaiye, come back here. Jaiye.
Ọ̀dájú ọmọ. Ọmọ tá fi mí sùn lóde, dèwé èké lé mi lórí.
Ẹ gbọ́, gbogbo ń tẹ́ ẹ rà wá, èròjà tẹ́ ẹ rà wá ńlá fi ṣe ìpèsè tí ń bẹ ńlẹ̀ yìí o. Àárín ọjà ló wá kàn báyìí. Bẹ́ẹ̀ bá gbé ìpèsè yìí dáàrin ọjà, ẹ gbọ́, kó tó di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní jó, ìpèsè yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan mú jẹ. Ìyá, ẹ̀yin lẹ́nu iṣẹ́ tó pọ̀, nítorí ẹ̀yin lẹ́ẹ̀ fi ìpèsè yìí lẹ́ẹ̀mọ̀ fi sí lẹ́nu tó ń mọ̀ mọ̀ jẹ́. Sẹ́yìn rántí wípé iṣẹ́ yìí ẹ̀yin lẹ ṣe sí lára ń kékeré, ìdí rẹ̀ tó fi ṣe pẹ́yìn lẹ́ fún ní ìpèsè yìí jẹ nìyẹn o. Bí ẹ bá wá jẹ ìpèsè yìí tán báwọn lẹ́wà pàwọn onílù wípé kí wọ́n ti kọ̀ǹgọ́, kí wọ́n ti bọ́ọ̀lù, lẹ́wà bẹ̀rẹ̀ jó. Ẹ gbòjó yìí tí ó le gidi ni o. Ẹ̀yin pàápàá ìyá wa, ẹ̀yin ní ká jójó yìí, ẹ jó bí ìgbà tẹ́ni jójó mi mọ́. Ǹjẹ́ ń ṣe ìyá ọmọ gbọ́dọ̀ sunkún bẹ́ẹ̀ bá ń gbé igbó wù, omi kan ọ̀gbọ́dọ̀ tẹ́wọ̀n rẹ̀ rìn bẹ́ẹ̀ bá ń jó, àbí kí ni ń ṣe yín? Ẹ bá ṣe ìjẹ́ o, ojú ò gbọ́dọ̀ bọ́ lójú yín o. Gbogbo ń tábà kékèké láàrin bẹ́ẹ̀ bá ti dọ́jà tọlọ́mọ kan ló ṣòro ni o. Táwọn jọ ijó ìyàwó èèyàn mọ̀ wá kọ́ ha bí wọ́n ti ń kọ́ ha òun sẹ́rí gbogbo ibi tí ń bẹ lára rẹ̀ yóò sì mọ̀ fò dànù. Ibi tí ń bẹ lára rẹ̀ yóò mọ̀ jáde kúrò lára rẹ̀, ara rẹ̀ ó wà balẹ̀. Nígbà náà ni ó wà wà bí èèyàn gidi. Ẹjọ́ n tó ṣe kókó ń bẹ̀ ni mo sọ fún yín yìí o. Ẹ jẹ́ káwọn èèyàn kọ́ ha, èèyàn mọ̀ kójó mọ́lẹ̀, ẹ mọ̀ wojú wọn. Ẹjọ́ ẹ méjèèjì ẹ gbé wọlé, ẹ gbé wọlé, ẹ gbé wọlé, ẹ gbé wọlé. Nígbà tí ojú ń pọ́n ẹsẹ̀, ẹ̀yin lọ́sàgẹ̀dẹ̀ fẹsẹ̀ tó dún òfin pọ́n ẹsẹ̀, ẹ̀yin ọ̀fọ̀kàn nímú, ọ̀fọ̀kàn nímú.
Ó yá, kò sẹ́ni tó ń wù ẹ́. Bá ṣe láàrin ìṣẹ́jú 5 a ti parí ẹ̀. Má wò, ṣé ń fún ẹ kékeré?
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ. Ẹ kí yèyé ọmọ.
Pẹ̀lẹ́. Àwa bẹ̀rẹ̀ ìjókòó, sẹ́ni wù ẹ́ o. Ìṣẹ́jú 5. Wọ́n bá ti wò tán báyìí, ó parí ni, wọ́n lè mú lọ lé lọ fọ́mọ wọn. Ó yá, ijó wa ni o, ó yá. Ó yá, ó yá, ó yá dàgẹ̀gẹ̀, ó yá, ó yá dàgẹ̀gẹ̀, ó yá, ó yá dàgẹ̀gẹ̀, ó yá, ó yá dàgẹ̀gẹ̀. Kò sẹ́ni tó wù ẹ́, kò sẹ́ni tó wù ẹ́, rẹ́rìn. Ó yá dàgẹ̀gẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, ó yá dàgẹ̀gẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, dàgẹ̀gẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀. Máa wú yọ́yọ́yá. Gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, rẹ́rìn. Gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀, gẹ̀ǹdìgẹ̀dẹ̀ gẹ̀gẹ̀dẹ̀.
Ìyá ọmọ Torí ọmọ. Ìyá
Ó lè lọ, gbàngbé, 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 kò ètò, kò ètò, kò ètò. Ó yẹ, ó yá, já, jẹ́ kán wò wá, jẹ́ kán wò wá. Gẹ̀ǹdìgẹ̀ǹdì gẹ̀gẹ̀dẹ̀.
Mi ì mọ̀ bóyá ẹ̀ ń reason bí mo ṣe ń reason. Imagine odidi chairman company tiwa kó wá bọ́ sáàrin ọjà, kó bẹ̀rẹ̀ sí jó láì ṣe pé bí àwọn contest fún post kan nínú òṣèlú.
Ẹ wo bí ijó nìkan kọ́ ni wọ́n sọ pé wọ́n ń jó o, wọ́n ní wọ́n tún gbé ẹbọ, wọ́n gbẹ́bọ ní òwò lọ́sàn-án gan. Ní ọ̀gá títí wa.
Ẹ̀yin people yìí, ẹ ronú èmi ṣe ń ronú o. I mean, angle tèmi ń gbà wo ọ̀rọ̀ yìí, ẹ mi ò rò pé ẹ rí rárá. This is so embarrassing. I mean, ó bù mí láṣọ. Like, I'm very sorry to say, I'm very shy to be part of this organization. Yes, I'm telling you the truth. Kò make any sense. Ẹ ro ni ká tiẹ̀ gbọ́ pé èèyàn fẹ́ gbé ẹ bọ̀. Tèmi ò dẹ̀ rò pé ọ̀gá táwa máa ń rò tó bá dé sọ́fíìsì, ó máa kọ́ take time ẹ̀, ó máa ṣe prayer bí èèyàn gidi. Ọ̀rẹ́ mi ń gbẹ́bọ, kò kí ń gbẹ́bọ lọ́sàn-án, òru ló máa ń gbẹ́bọ. Ọ̀sán gangan kò tún wájú òun nìkan àti ìyá ẹ̀. I mean, you're not safe. Èmi wọ́n ti sọ fún mi, máa ń lálàá lóru ẹ, mi ò kàn sọ ni.
Ẹ wẹ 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 do, this is not funny. Eh, me understand.
Are you saying this is true?
You see, I'm so shocked, kì í ṣe nǹkan tí àyẹ̀ká máa gbàgbẹ́ ní gbọ̀gbọ̀ tí. But you are not suffering from outbreak, I guess. Orí wọn ní wọ́n rí orí, even he confirmed it. Just like wọ́n parí, wọ́n confirm it.
But ìwọ gan pàápàá, bóyá máa ń sọ̀rọ̀ ńgbà míì, mi ò kàn tiẹ̀ mọ̀. Ah ah. Ṣé gbogbo alájọ wo fídíò yìí náà? Láì kìí ṣe olóṣèlú, àwọn olóṣèlú gan ò ṣe tó báyìí.
Ẹ wo, ẹ wo, torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ kò sí èyí tó bá mi bẹ́ẹ̀ o. Nǹkan tó bá mi ní pé bá ṣe máa assist ọ̀gá, ó ní kẹ́ jẹ́ ká wà o.
Assist kí ni?
Portable.
Wait, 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 wait. Kí ló sọ sí?
Ká assist.
Owó fídíò yẹn àbí? Aṣọ white lọ́wọ́. Ṣó lè bá wọn gbé fídíò yẹn lọ sínú, yà kó gbé lọ sínú studio kó lọ edit ẹ̀.
Jọ, kí ló máa ń ṣe ẹ ná? Ṣé tó ọ̀gá bá jókòó bá ṣe o lè sọ lójú ẹ̀?
Kí ló tiẹ̀ máa ń ṣe ìwò gan-an? Ó ní problem, gbogbo nǹkan kan máa gbé sórí wọn máa ran rí òṣì. Kí ló máa mú ẹ ná?
Ẹ secretary, wait.
Ẹgbẹ́ tí ń dáyà dé.
Wọ́n láti fara balẹ̀ yìí káwọn solution sọ̀rọ̀ tó wà ní.
Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe gba àbọ̀dé mọ́ mi. Ìmọ́lẹ̀ mi rẹ̀ o, kó má ṣe tọ́jú mi kú. Àtùpà mi kọ́kọ́ di ayé má
Kí n pass àbí? Okay.
Yàmí yàbí.
Ṣé rí odò? Kò sir, kò sí traffic mi báyìí, for God's sake. No, sir, no, no, so ẹ.
Odò bí kò sá.
Ṣé ojú ń dùn yìí ẹ̀ rí pé traffic wà níbí?
Sir, kò sí traffic mi báyìí, for God's sake. Then tí traffic bá wà, kì í ṣe iṣẹ́ tiwa náà. Àwọn máa clear yẹn fún yín.
Má worry, ẹ má stress ara yín. Good citizen lèmi. Ẹ jẹ́ kí n pass mi fúnra mi.
Oh, no, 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 no. You can't do this. Ẹ lè ṣe ogbélé náà.
Bàbá ṣọ́ mi, ilẹ̀
Sir, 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 sir. No, sir.
Mo yàn bímọ rẹ̀, mo ti bára mi wá bá ọ. Yàmí yàbí láyé, ẹlẹ́dàá mi yé ọmọ bẹ̀bẹ̀ fún. Àwòrán mi kó má ṣe ṣe kó pa mí.
Ẹ mọ kọ́ sà.
Àdìmúlà báyìí yàmí yàbí Ọlọ́run mi yé ọmọ. Ìwọ mo mọ bí mo ti yàn án láyé. Àwòrán mi yàmí yàbí tó fẹ́ láyé ìrìn àjò mi lọ́wọ́. Yàmí yàbí Ọlọ́run mi yé ọmọ tọrọ.
In fact, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Bọ́lá ti ń sọ nìyẹn náà. Ẹ kí ni gbogbo eléyìí sí?
Kí ló dé, kí lè wò?
No, nǹkan ẹ, in fact, mi ò tiẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe. Nǹkan tí. No, no problem, sir, no problem, sir. Ilé náà là ń lọ. Sir, nǹkan tẹ́ ń ṣe yìí, it's unfair. I'm so sorry, it must sound rude. Nǹkan tẹ́ ń ṣe, it's unfair.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ké hallelujah.
Hallelujah.
Ké hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Jésù lógo.
Ògo.
Thank you, Lord. Bẹ́ẹ̀ ṣe finú fẹ́dọ̀ padà sọ́dọ̀ Olúwa. Olúwa ṣetán láti gbà yín. Bíbélì jẹ́ ká mọ̀ wípé tí a bá sọ pé àwa kò dẹ́ṣẹ̀, ó ní onírọ́ ni wá, òtítọ́ kankan kò sì sí nínú wa. Ṣùgbọ́n aláàánú àti olóore-ọ̀fẹ́ ní Ọlọ́run nígbà tí àwa bá wa jẹ́wọ́ gbogbo ìrékọjá wa níwájú rẹ̀. Aláàánú àti olóore-ọ̀fẹ́ ni láti dárí gbogbo àìṣedéédéé wa, láti dárí ẹ̀jì wa. Mọ́mi wa, iṣẹ́ pọ̀ tẹ́ máa ṣe, ìgbésẹ̀ wà tẹ́ máa gbé. Ẹ máa lọ sínú àwẹ̀ àti àdúrà láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Olúwa. Ah, màmá, ẹ máa fa ọkàn yín ya, kì í ṣe ara. Ẹ máa yíra níwájú Ọlọ́run.
Bẹ̀bẹ̀ fún àwọn àìṣedéédé tí ẹ ti ṣe, àwọn ìgbésẹ̀ tí ẹ ti gbé láti tọrọ ìdáríjì lọ́wọ́ Olúwa. Tí ẹ bá ti ṣe eléyìí, Ọlọ́run ṣetán láti dáríjì yín. Àánú lẹ máa wá rí gbà. Àánú máa ti òkè wá. Ọlọ́run á bójú yín látòkè wá, àwa ṣàánú fún yín. Tí àánú bá wọlé wá, ẹ̀rí gbogbo nǹkan padà bọ̀ sípò. Olúwa sì wà pẹ̀lú yín. Ọlọ́run àná wà pẹ̀lú yín. Ẹ ó sì rojú rẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun wí. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Iná wá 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 ojú wọn, iná wá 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 ojú wọn, ogun tí a jàjàjà tí kò ṣe.
Grandma, ẹ kálẹ́ mà. Oúnjẹ ni mo bá yín gbé wá.
Màá jẹ tó bá yá, màá jẹ tó bá yá, màá jẹ tó bá yá.
But grandma, bí mo ṣe ń gbóúnjẹ wá láti jẹta lè tẹ́ ẹ̀ dá mi lóhùn.
Màá jẹ, màá jẹ, màá jẹ, màá jẹ.
Grandma, ẹ ní láti jẹun. Grandma. Ẹ pẹ̀lẹ́.
Iná wá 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 kó jó wọn rún.
Grandma, grandma, kí ló ṣe yín? Uncle Adé! Ẹ jókòó, jókòó. Ẹ yóò jókòó. Uncle Adé! Grandma, ẹ jókòó.
Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Ó bẹ̀rẹ̀ sí ní wúkọ́ ni. Ẹ wò ó, bóyá kí bá mi bá wọn sọ̀rọ̀, wọn ò jẹun látijọ́ yìí. Mo lè gbóúnjẹ wá sìn.
Màmá.
Grandma.
Màmá, ẹ farabalẹ̀. Ṣé gbọ́? Ọlọ́run májẹ̀mú ò ní fi yín sílẹ̀. Ẹ má ṣe yọnu. Kò sí ṣòro pẹ̀lú wọn.
Grandma.
Ẹ grandma. Mummy. Màmá.
Grandma.
Ẹ fara yín balẹ̀. Kọ́kọ́ fún mi lómi náà ká fún wọn. Fún mi, fún mi. Gbà. Ẹ mọ́mì, mọ́mì, omi lílé yẹn mu díẹ̀.
Grandma, ẹ mú mi.
Ẹ mu. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, gbà. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ má ṣe yọnu, kò ní séwu.
Ẹ wò sà, bí ọjọ́ mẹ́ta ni wọ́n ti jẹun, wọn lókun nú bó ṣe wà yẹn.
Ẹ ìwọ ló rò pé wọn ò lókun nú. Ṣọ́rọ́kọ́ tó wà yìí, Ọlọ́run ní okun àti agbára wọn. Àti wípé àwọn ọmọ májẹ̀mú tí wọ́n bá Ọlọ́run dá lọ́wọ́ tó wà yìí, tó bá tó àsìkò wọn á jẹun. O gbọ́, kò séwu. Mọ́mì, ẹ pẹ̀lẹ́, ṣé gbọ́, ẹ pẹ̀lẹ́, kò ní séwu.
Grandma, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run májẹ̀mú á wà pẹ̀lú yín. Ọlọ́run májẹ̀mú á wà pẹ̀lú yín.
Ẹ ṣọ́ kò ní sí problem.
Kò lè séwu. Gbé oúnjẹ wọn yẹn lẹ̀, tó bá tásìkò wọn á jẹ.
Congratulations.
Oh, you can say that again. Thank you.
Congrats, sir.
Ṣé ẹ kó jẹ́wọ́ ló máa sọ yẹn gbẹ̀yìn?
Congratulations once again. Ṣẹ́rí yìí nísìnyí pé ẹ̀yin onísùúrù báyìí lọ́lọ́run wà. Bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀ ṣe mú gbà ẹ̀ lèmi náà mú ni irú ìjókòó wa ọjọ́ ìní kò ṣeé ṣe kó má ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun sá. Ẹ ṣé gan ọ̀gá. Ṣẹ́rí kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ náà níwájú yín àti iwájú àwọn èèyàn mi.
Ju pé mi ò ní disappoint yín lọ. Ẹ mọ̀ pé iṣẹ́ mi máa ń dà, kò sí nǹkan tí mo ṣe tí ò kí ń dà, so mi ní disappoint yín lórí eléyìí náà. Ẹ jọ àti gba eléyìí ti lọ, tí contract mi bá tún yọjú, ẹ tètè pè mí.
Kò sí problem.
Thank you so much.
Ọlọ́run á ṣe àrùn.
Mo really appreciate Ẹ ṣé gan, sir.
Yeah, you're welcome.
Thank you, sir.
Bàbá, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo yí wájú yín lọ́tún lọ́sì, ẹ ṣé, mo dúpẹ́ oore. Òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Bàbá, ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi àtọkọ mi a ti wà nínú ọlá, a ti wà nínú ọlà, a ti wà nínú owó. Ọlá yín ni bàbá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé kí n má tàn yín, lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi iṣẹ́ lọkọ mi ń gbà, kódà èyí tó jẹ́ titi ẹ̀ àti èyí tí ò ṣe titi ọkọ mi báyìí ló wá máa ń gbé ka mọ́lé. Nígbà tó bá tó sẹ́yìn kan máa sọ fún pé, "Ah ah, ọkọ mi, kí ló dé? Ṣé ò ní sinmi níṣẹ́ yìí ti pọ̀ jù? Kí ló dé? Ṣé wọn nìkan ni?"
Kọ́kọ́ pọ̀ tó wo, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pèsè fún yín ni wọ́n mọ̀ gbé fún yín lọ́dún wo bí bá ti ń jábọ́ lókè yóò mọ̀ wá láti ilẹ̀. Iṣẹ́ pọ̀ tẹ́sẹ̀ tẹ́sí mọ̀ gbowó gidi.
Inú mi dùn bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Màá máa rí yín bálágbára Ọlọ́run. Ẹ ṣé. Ṣé wàá rí ọmọ Jayé ọba tá à ń sọ yìí, tẹ́ bá rí ní gbòòrò sùn, ó ti di rádaràda, ó ti di rédèrèdè tó ń rìn káàkiri láyé ìfẹ́nu ẹ̀gàn pé tiẹ̀. Èmi àtọkọ mi wá wà nínú ọlá, nínú ọlá ńlá, nínú ọlá, à ń jẹ́ gbádùn. Bàbá, ẹ ṣé.
Ayọ̀ dà fún ọ. Wá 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 gbọ́.
Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o bàbá, àánú ni mo béèrè. Àwíjàre kò sí o, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o bàbá, àánú ni mo béèrè lọ́dọ̀ rẹ Ọlọ́run. Àwíjàre kò sí o, àánú ni mo béèrè. Ẹlẹ́dàá tí a ṣẹ̀dá, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Bàbá, mo béèrè lọ́wọ́ rẹ Ọlọ́run mi o. Hey! Ikú tí ìbá pa ọmọ mi Jayé, ikú àìmọ̀dí ni. Má jẹ́ ó jìyà àìmọ̀dí Ọlọ́run, má jẹ́ ó jìyà tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ikú tí ìbá pa ó kúkú fẹ́ kan máa mú mi lọ́wọ́. Ẹlẹ́yìn mi má jẹ́ ó ṣíwájú mi, ẹlẹ́yìn mi má jẹ́ ó ṣíwájú mi, ẹlẹ́yìn mi má jẹ́ ó ṣíwájú mi, ẹlẹ́yìn mi má jẹ́ ó ṣíwájú mi. Ah, Ọlọ́run, ẹlẹ́yìn mi má jẹ́ ó ṣíwájú mi o.
Gbà. Wo wo wo. Jẹ́ kí n get back to you later. Jẹ́ kí n get back to you. Mo ń enjoy film tí mo wò jàre. Jẹ́ ká sọ̀rọ̀ later. Okay. Bye.
Aṣá àti kọ̀wé ẹ̀ pé àní àti gbé orúkọ Kristi ga ju gbogbo orúkọ lọ.
Bẹ́ẹ̀ni.
Àní ní orúkọ Kristi.
Bẹ́ẹ̀ni.
Ní kí gbogbo eruku kó máa wólẹ̀.
Yes.
Àti ẹ̀mí tí ń bẹ lókè.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀mí tí ń bẹ nísàlẹ̀. Àtàwọn ẹ̀mí tí ń bẹ nísàlẹ̀ lẹ̀. Kí gbogbo àwọn kò sì máa jẹ́wọ́ pé Jésù Kristi lolúwa. Ǹjẹ́ nínú ayé ìránṣẹ́ jẹ́ gbàdúrà pé gbogbo agbára tó ṣe lòdì sí ìṣerere nínú ayé ẹ̀. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó pé kí wọ́n gbiná jáde. Ó yá àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá, ó yá, gbogbo ẹ̀mí tó ń ṣe lòdì lórúkọ Jésù kó gbá iná jáde, tó ra kọ́ nínú ìwé mọ́ pé àwọn bàbá wọn ti jẹ́ àjàrà, èyí ń kan àwọn ọmọ, pé ká má pa òwe yìí ní Ísírẹ́lì mọ́.
Ó dẹ̀ múná lọ ṣá.
Agbára ni olódodo wọbẹ̀, ó sì rí ìyè. Ó yá yá ọmọ torí pé owó Olúwa wá lónìí, ó yá gba ìyè, májẹ̀mú ikú, ègún, èpè, ìṣàsí.
Dóyin, má bínú, má bínú jọ. Bá mi tanná fóònù ẹ̀, wọ́n ti múná lọ sí àbí? Kí ló ṣẹlẹ̀? Ṣọ́múná lọ rí àbáwò?
Iná fóònù àwọn ọmọ wà ní, kí ló ṣẹlẹ̀?
Iná ò sí o, iná ò sí o.
Iná wà náà, kí ló tó àti sọ, kí ló ṣẹlẹ̀?
Iná wà báwo? Mi ò rí anything rárá.
Ah, are you okay?
As in, mi ò rí nǹkan kan.
Kí ló mí báyìí pé orí nǹkan?
Tóyìn, mi rí nǹkan kan sẹ́ ẹ̀ ṣeré.
Iná wà, kí ló ń tọ́ láti sọ?
Mi ì rí anything.
Ó rí kí ni?
Mi ò rí nǹkan kan.
Ó rí anything?
Rárá, rárá, rárá. Mi ò ẹ o fọwọ́ kàn mí sí. O fọwọ́ kàn mí sí. Ìwọ ni mo dì mú yìí sìn. Kò yẹ ń sìn. Bí mo yẹ dì ẹ́ mú yìí sìn, mi ò rójú ẹ̀, mi ò máṣọ tó wọ̀ mọ́, mi ò mọ anything mọ́ bí mo ṣe wà yìí sìn.
Mo dáwọ́ èmi lélẹ̀.
Mi ò rẹ́ anything báyìí. Mi ò rí nǹkan kan rárá, mi ò rẹ́ anything ni. Mo mi báyìí pé mo sọ pé mo fẹ́ fìyẹn parọ́ fún mi ò jọ omi jọ omi. Dọ̀yìn fún mi lómi iṣẹ́ fún mi lómi kí n fi fọ́ ojú mi, mi ò rí nǹkan kan rárá. Rárá, mi ò rẹ́ anything. Mi ò ríran rárá ni. Mi ò ríran rárá rárá. Kí ló ṣẹlẹ̀?
Àgádágodo àkàrà ètò ìṣẹ̀lẹ̀ lórúkọ Jésù náà kó gbàjáde.
Ọlọ́run dùà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bàbá ó tún gbàdúrà. Gbogbo agbára èyí tó ń ṣe lòdì, gbogbo agbára káàdì Ọlọ́run tí a kò rí, èyí tó ń ja ìránṣẹ́kùnrin yìí, gbogbo ibi tí àwọn obìnrin rẹ̀ ti rìn lọ, èyí tó mú ogun ja ìránṣẹ́ yìí, ẹ̀mí mímọ́ nínú àánú rẹ̀ kó fagbára rẹ̀ kó fi lé ogun náà jáde. Ó yá àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó yá lé wọn jáde, gbogbo ogun tó ṣe lọ́yà lé wọn jáde, ẹ̀mí mímọ́ lé wọn jáde.
Ìdí rèé.
Èmi èsù lẹ́yọ̀, èmi kúdẹ́lẹ́ tí mò ń gbé tó kó sí ilẹ̀, èmi ọ̀rọ̀ dẹ̀dẹ̀ tí mo lára ìbí ẹ̀mí ti, èmi gágá lárú jẹjẹ.
Dúró mẹ́, tẹ́ḿpìlì Olúwa lára mi ń ṣe àti gbogbo àwa táwa ní kò tí sún tó lè fi wá ṣe.
Ńgbà tí wọ́n mọ̀ tó ọ̀sán ayé lọ́dọ̀ tí èé ṣe tó wá níbi lọ́wọ́ níbi tí wọ́n wà yìí.
Ẹ níbo nílé ẹ? Àgọ́ ara Jayé Ọba kì í ṣe ilé rẹ̀, kì í ṣe bí tí ìwọ ẹ̀mí òkùnkùn lè wọ̀, nítorí pé Jayé Ọba ti sá tọ̀ Kristi wá. Ẹnikẹ́ni tó bá sì sá tọ̀ Kristi wá ni Kristi ó gbà tọkàntọkàn.
Rárá o, èrò sàkè ìbí kan lọ ni wọ́n wí. Dákun mọ́ dìmí lọ́sẹ̀ tí wọ́n ti gbélé lọ tipẹ́tipẹ́ o. Jẹ̀ǹjíṣẹ́ mi.
Dákẹ́ ń bẹ̀. Ta ló rán ẹ níṣẹ́? Ta ló rán ẹ níṣẹ́? Èmi kọ́ ni mò ń bá ọ sọ̀rọ̀. Ẹ̀mí tí ń gbẹ́nu mi ní bá ọ sọ̀rọ̀, yìí tí ń ṣe Jésù Kristi. Mo wá pàṣẹ fún ọ lórúkọ Jésù Kristi, torí pé mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn yíyan ni. Ìwọ ẹ̀mí òkùnkùn gbọ́rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi, ní kí gbogbo ẹkú kí ó máa wólẹ̀, àtàwọn tó ń bẹ nínú ilẹ̀, àtàwọn tó ń bẹ nínú ihò ilẹ̀, gbọ́rọ̀ Olúwa, ìwọ ẹ̀mí òkùnkùn láti wákàtí lọ lórúkọ Jésù jáde. Mo wí lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù, torí pé mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn yanrìn ni.
Nítorí pé akọni ti ìdílé Jákọ́bù pé wọn ò ní wá Ọlọ́run lásán. Orúkọ Jésù, ó yá jáde lórúkọ Jésù. Agbára Ọlọ́run kò wọnú ẹ̀ṣẹ̀ náà lọ. Kò rí bẹ́ẹ̀. Aṣọ́rò iná kó gbé jáde. Ilẹ̀ tó sùn lé, ó yá sọ́dílé. Atẹ́gùn tó fi símú, ó yá kó dínà bẹ́ẹ̀. Iná gbé jáde. Iná láti rọrí dátàlẹ́sẹ̀, ó yá gbé jáde. Iná o, àdá àtàkùn pọ̀ mọ́ iná, ó yá pọ̀ mọ́ atẹ́gùn tó fi, ó yá kó gbé jáde láti rọrí dátàlẹ́sẹ̀. Iná o, iná o, iná o, gbé jáde.
Olúwa ṣàánú fún mi, mo bẹ̀ ní ẹlẹ́dàá mi. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi o, ṣàánú fún mi o. Ẹlẹ́yìn mi wọ́n jẹ síwájú, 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 ẹlẹ́yìn mi wọ́n jẹ.
Ọ̀gbọ́n àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Olórí ẹ pé àti dá mi láre,
àti ṣẹ́gun fún mi,
ẹ̀rín lókun mi kù, mo ti tẹ̀ sá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run ti ṣẹ́gun fún Jayé Ọba. Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é, Olùgbàlà ò ṣe é,
Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á yìn ọ́ lógo nítorí ayé ìránṣẹ́ yìí.
Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é.
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ.
Grandma. Grandma, mo ti bá yín gbé juice yín wá.
Yèyé ọmọ kú ọ̀rọ̀ ọmọ.
Grandma. Grandma.
Ńlá o.
Grandma.
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ.
Grandma. Ayé mi.
Grandma, ló ṣe báyìí fún mi, grandma, wojú mi. Grandma. Ah! Grandma. Olùṣọ́! Olùṣọ́!
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́. Lágbára Ọlọ́run, gbogbo ogun tó ti ṣẹ́ ẹnu ayé yín kò tún ní gbérí mọ́.
Àmín, àmín. Ọkọ ẹ̀ ń kọ́?
Ẹ wò, ẹ jẹ́ fi ọ̀rọ̀ ọkọ mi sílẹ̀ náà. Ẹ ó wà láyọ̀ àti àlàáfíà, ó wà. Ẹ wò bọ̀dá mi, ẹ̀yin ni kẹ́ ṣáàjọ torí Ọlọ́run, ẹ̀yin ni kẹ́ dáríjì mi. Mo fẹ́ kẹ́ dáríjì mi nǹkan tí mo ṣe fún yín, ẹ dáríjì mi jọ̀ọ́.
Ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Ó ṣẹ̀ mí náà.
Ah, bọ̀dá mi, mo ṣẹ̀ yín. Ah, mo ṣẹ̀ yín, ẹ lè understand.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kàn dáríjì mi. Bọ̀dá mi, ẹ dáríjì mi. Ẹ wò bọ̀dá mi, àwọn Yorùbá náà ló máa sọ wípé tí iná bá ń jó ni tó ń jọmọ ẹni, tààrẹ ẹni lèyàn máa ń sáré yọ ni mo fi ṣe é. Nígbà tó rọ̀ ẹ̀yìn àtọkọ mi ti di wípé gbogbo ìgbà báyìí tí nǹkan bá kọ yín pọ̀, ẹ̀yin nìkan lẹ máa ní lọ́ọ̀kì kan yẹn. Kódà kí wọ́n ti fẹ́ gbé nǹkan yẹn fọkọ mi báyìí, kí ṣe business yẹn ti bọ́ sí fọkọ mi báyìí, tí ẹ̀yin bá débẹ̀ báyìí, immediately wọ́n á gbà lọ́wọ́ ọkọ mi báyìí, wọ́n á gbé fún yín. Ìdí nìyí tá a fi wò ó pé ah, mo ti fẹ́ sọ ìwọ lọ ṣáájú bọ̀dá mi, ẹ wò, àfi kí ẹ dáríjì mi o. Ìdí nìyí tí mo fi wò ó pé kémi náà wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àmọ́ bọ̀dá mi, mi ò mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ìfà ojú ẹ̀jẹ̀ lọ, kò ṣèjọ́ mi, mo kò ní kí n rìn sínú. Ó fi ọwọ́ ọlá gbá ọkọ mi lójú.
Agbẹ́dọ̀.
Tí mo dẹ̀ ní nígbẹ̀jọ́, bàbá ẹ báyẹn kójú ti ní ẹ ṣàánú mi.
Wípé ẹnìkan ní ìwò sùnsùnsùnsùn kọ́ máa fìyà jẹ ọ́. Ta lẹ́ni ọ̀hún gan-an?
Ah, bàbá ẹ ṣe bó ṣe ń bìrì nìyẹn. Ọmọkùnrin kan ní Jayé Ọba lórúkọ ẹ̀. Bàbá òun ló ní kọ́kọ́ mi fò kó nìṣó. Ṣẹ́rí gbogbo nǹkan tó bá yẹ kó jẹ́ ẹ̀tọ́ ọkọ mi báyìí, Jayé Ọba ló ń gbà múra. Ó nìkan ló ń gbà, ló ń dáyà dé. Tó bá yẹ kó gbé nǹkan kan fọ́kọ mi báyìí, tí Jayé Ọba bá débẹ̀, bàbá òun ló máa já àkẹ́mọ́kọ mi lọ́wọ́.
N ó jọ mọ bí mo ṣe tó àti tí mo jù lọ, àti pé téèyàn bá fi jù lọ, béèyàn bá fi hàn kò ní jẹ́ orí gbámú ni. Wá gbọ́ o, gbogbo nǹkan tí wọ́n ṣe ń kò tó nǹkan kan wájú èmi kìíní, ó tí ó sì mọ̀ ni, àmọ́ torí pé ó jìnnà sí mi òun lọ́fà. Wá gbọ́ o, iṣẹ́ kékeré náà ni wọ́n ṣe lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó wàá gbéra, ó gba ọjà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ, ń ìwọ kan bá ń bú yẹ̀pẹ̀ ọjà òun wá, ó tó iṣẹ́ tó bá kù wọ́n wàá parí rẹ̀ hàn yín.
Nítorí Jayé Ọba ni mo ṣe wá bílẹ̀ mi o. Jayé Ọba láyà, ó láyà láyà, ó ní kí ọkọ tèmi fòkó níṣó, ó ní bo ni ọkọ mi fẹ́ gbé ìrìn àjò ayé ẹgbà. Àmọ́ láti èní lọ, ibikíbi tí Jayé Ọba bá wà, kó má rojú ráyè ìṣẹ̀lẹ̀ ayé ẹ̀ láìláì. Gbogbo wàhálà àti ìdààmú tó ti bẹ̀rẹ̀ sí ní dé bá, kó tún máa lékan sí ni. Láti èní lọ, àti òun àti ìyá ẹ̀ àtàwọn ẹbí ẹ̀, kó má gbádùn ayé wọn. Dáadáa ìrẹ̀lẹ̀ ni kó pẹ́ gbogbo wọn. Bẹ́ẹ̀ ni mo wí, kí ọkọ mi máa ṣe eré, kó máa rówó ná, kó máa náwó lọ́tún lọ́sì, kó máa ṣe múyangàn láwùjọ. Bẹ́ẹ̀ ni Jayé Ọba. Bó ṣe máa rí gangan nìyẹn. Àárọ̀ ti rọ̀ mọ́.
Nígbẹ̀yìn gbẹ̀yìn
Olè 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 olè.
Ọwọ́ Ọlọ́run làṣẹ wà o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀gá ọ̀gá.
Káyé kánjú. Ọwọ́ Ọlọ́run ló wà.
Bọ́dọ̀ mi, ìdáríjì mi wú bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ojú ọkọ mi ti fọ́.
Ah!
Iṣẹ́ ìṣù lólómi. Mo ṣe ń sọ̀rọ̀, ojú ọkọ mi ti fọ́. Ojú ọkọ mi ti fọ́, kò sí nǹkankan wọ ìṣàánú. Ojú ọkọ mi ti fọ́, ìṣàánú.
Ojú ẹ̀ tó fọ́ yẹn ò ní là.
Ah! Bọ́dọ̀ mi, jẹ́ kó lè jó. Ah!
Dóyin, mo wà very sure pé Jésù Kristi gan ní dáríjì.
Bọ́dọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ké.
Dóyin, So Ìwọ àtọkọ ẹlẹ́wàá ń di gbogbo nǹkan tó ṣe mí.
Ẹ má ṣe ké. Pásítọ̀.
Ẹni tó bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀
Yá tètè sádi ẹni tó fọgbọ́dá ìbòjì òye.
tó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó dẹ̀ ronú pìwàdà ẹ̀ṣẹ̀ yẹn tó kọ ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀, gbogbo wọn ni Kristi máa dáríjì.
Èso ń pín fúnni lọ́fẹ̀ẹ́. Ẹni tó bá ń fọwọ́ fura.
Ẹ Bùrọ̀dá Ayé Ọba, àánú lẹ rí gbà o.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ro ohun gbogbo tí màmá yín ti ṣe àti tẹ́yìn náà ti ṣe, tẹ́wá wo bí tí gbogbo kìíní yẹn tó kalẹ̀ sí, tí wàhálà yẹn fi dé, tí gbogbo ìṣòro yẹn fi dé, Ọlọ́run tó wá ṣàánú fún yín, tó ẹ fi rí àánú gbà, tẹ́ fi kúrò nínú àjàgà yẹn, ẹ̀yin náà ní láti ṣàánú, ẹ ní láti dáríjì.
Bá mi bẹ̀ wọ́n.
Ẹ ní láti dáríjì o. Nínú àdúrà Olúwa, Bíbélì sọ pé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá.
Bó ṣe sọ nìyẹn.
Pásítọ̀, kí lẹ̀ṣẹ̀ mi? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, mi mọ̀ kankan pa ẹ̀. Mọ́ mi ṣe tiwọn, àwọn náà ń ṣe tiwọn, kí ló ṣẹlẹ̀?
Yes, ṣe rí béèyàn bá ṣe máa rìn láyé ló ṣe máa rìn o, ṣùgbọ́n ṣe ní kẹ́ máa dúró pé Ọlọ́run ṣe kí ni o, ó jà fún yín.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run jà fún wọn.
Ọlọ́run jà fún yín, Ọlọ́run sì bójú àánú wò yín, ó mú yín kúrò nínú ìṣòro yẹn, ó mú òkun yín wàhálà yẹn, ó mú òkun nínú ìdààmú yẹn. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ madam, mo tẹ́ ẹ náà ṣe ó kù díẹ̀ ká tó, ṣùgbọ́n tí Bùrọ̀dá Yorùbá bá dáríjì yín, tọ́lọ́run ò bá dáríjì yín, ìyẹn ló burú jù.
Ẹ jọ̀ọ́, jẹ́ kọ́lọ́run dáríjì mi.
Ẹ̀yin báyìí lẹ máa lọ síwájú Olúwa, lẹ máa lọ tọrọ dáríjì láti bí ìmúra yín. Ẹ wò, ilé Ọlọ́run lẹ ń bọ̀, ṣòkòtò lẹ́wọ̀ yìí nínú ilé Ọlọ́run ní ìtí ò bójú mu. Ẹni fúnra yín, ẹ máa lọ síwájú Olúwa, ẹ máa lọ yí Olúwa dáríjì mí.
Àfi kọ́ ló ń dáríjì mi, pásítọ̀, ló ń dáríjì mi.
Ṣe rí àìmọye irú yín tó máa ń fi ìdájọ́ sí ọwọ́ ara ẹ̀. Ohun gbogbo tẹ́ ẹ lérò lọ́kàn, ṣe rí pé kò rí bẹ́ẹ̀. Oníbẹ̀lì fúnra sọ pé wádìí ohun gbogbo dájúdájú, kí o wádìí tó ń ṣe òtítọ́ mú. Ẹ̀yin ò wádìí, ẹ bẹ̀rẹ̀ sí káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí káàkiri. Báyìí lè ṣe wá ń fa ogun tó yẹ pé àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ a máa wá jẹ̀yà ohun gbogbo tẹ́yin ṣe ṣẹ́tìrì. Ṣùgbọ́n ohun kan ṣo tó lè gbà yín, orúkọ kan ṣo tó lè gbà yín, agbára kan tó lè gbà yín, òun náà ni Jésù Kristi. Nígbà tẹ́ bá ti jẹ́wọ́, tẹ́ ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tó bá ti dáríjì, ó ti tán. Òun nìyí, ṣẹ́tìrì, ojú ọkọ yín ti fọ́ níbi tẹ́ gbé sáré káàkiri. Ẹ wá wọ Ọlọ́run tó jà fún Bùrọ̀dá Ayé Ọba, ṣẹ́tìrì, àjàgàtà rẹ̀ pé wọn ò lè bọ́ nínú ẹ̀ lọ́lọ́run wọn kó yẹn. Ẹ wá wọ àjàgà tó wá tó bọ́ sínú ìdílé yín báyìí. Tẹ́ ò bá lọ tọrọ da ìyí tó tún lè ṣẹlẹ̀ tó sì lè burú jù yẹn lọ.
Mo ṣetán, mo ṣetán o, Ọlọ́run dáríjì mi o.
Bá a ṣe ń jẹ́ yẹn, ẹ Bùrọ̀dá Ayé Ọba, Bùrọ̀dá Ayé Ọba, ẹni láti dáríjì.
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ ẹ kí yèyé ọmọ wọ̀rọ̀ ọmọ ńlá o.
Màámi àmọ̀ pé Aya Jíbádé,
Òrìṣà bí ìyá ọmọ kò máa
Màmá Jayéọlá. I know I offend you a lot,
àwúrẹ́ ajé tó tó yèyé kò má sí o.
but please, Mami, forgive me. Ẹ dáríjì mi.
Torí ọmọ ìyá kò lè.
But please, Mami, forgive me. Ẹ dáríjì mi.
Torí ọmọ ìyá
I'm begging you in the name of God. Please, ẹ dáríjì mi. Ẹ rántí pé mi nìkan lọmọ tẹ́ bí. Ẹ jẹ́ káwọn ìyàwó mi fẹnu ṣoyún kán fẹ̀yìn gbọ́mọ pọ́n. Gbogbo nǹkan tẹ́ ti torí mi ṣe, màámi, ẹ má jẹ́ kó bàjẹ́. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kó bá mi dọjú alẹ́, ẹ jẹ́ kí n lọ́lá ìdọ́jú alẹ́. Ṣé mọ̀ wípé òkú ọlọ́mọ kì í sùn? Àmọ́ pé sorry, mami. I love you. I miss you, mami.